Nítorí pé bọ́lọ́run ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ni wípé nípasẹ̀ Jésù la ó fi mọ òun. Ìyẹn ni wípé tá a bá mọ Jésù, a lè mọ Ọlọ́run. Tá a bá wá nípasẹ̀ Jésù, a lè mọ Ọlọ́run. Ẹ mọ̀ tí Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni. Ó ní wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, àbí? Ó wá sọ pé kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A yìn yín lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé bàbá lẹ jẹ́ fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ṣe tán láti gbọ́ àdúrà wa ní gbogbo ìgbà. Olúwa, gbàdúrà pé bá a sì wá ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, àǹfààní leléyìí láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Olúwa, ẹ bá wa sọ̀rọ̀. Olúwa, ẹ sọ èròǹgbà yín sínú ọkàn wa. Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ìfẹ́ yín jẹ́. Olúwa, bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, a fẹ́ gbọ́ ọgbọ́n orí ènìyàn. Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Matthew orí 11, òun náà la wà. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 17 ní báyìí. Ìyẹn ni ẹsẹ̀ 27, ìyẹn ni ẹsẹ̀ 27. Ó sọ fún wa, ó ní pé ohun gbogbo li a fi fún mi láti ọ̀dọ̀ bàbá mi wá. Kò sì sí ẹni tí ó mọ ọmọ bí kò ṣe bàbá. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ bàbá bí kò ṣe ọmọ, àti ẹnikẹ́ni tí ọmọ fẹ́ fi hàn fún. Hallelujah. Nínú ẹsẹ̀ Bíbélì yìí, Jésù fi hàn wá nípa ọ̀nà láti mọ Ọlọ́run. Ṣé mọ̀ wípé pé èèyàn rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run ó yàtọ̀ sí pé èèyàn mọ̀ ọ́n. Kò sẹ́ni tí ò lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kéèyàn tiẹ̀ má mọ ẹni tí Ọlọ́run jẹ́ rárá, kó má mọ nǹkan kan nínú nípa Ọlọ́run, ó sì lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Kí ni ìdí ẹ̀? Jésù sọ fún wa. Jésù ní wípé bàbá wa tí ń bẹ lé ọ̀run ó mú òjò rẹ̀ rọ̀ sórí ènìyàn búburú àti sórí ènìyàn rere. Ó ní bẹ́ẹ̀ náà ló ń ṣe fún òòrùn rẹ̀. Ó ń ràn sórí èèyàn búburú àti ènìyàn rere. Nítorí náà, nípa wípé Ọlọ́run fi oore ọ̀fẹ́ rẹ̀ hàn, àánú rẹ̀ hàn, Ọlọ́run ò sojú ṣáájú. A rí àwọn tó jẹ́ wípé nínú Bíbélì wọ́n gbàdúrà, Ọlọ́run gbọ́, síbẹ̀ wọn ò tí ì dẹni ìgbàlà. Kọ̀nílíù jẹ́ àpẹẹrẹ èèyàn kan nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. Ó gbàdúrà, kó ń ṣe pé ó gbàdúrà pọ́lọ́run gbọ́ nìkan, Ọlọ́run tó fi ìran hàn án. Ọlọ́run rán áńgẹ́lì sí i. Ọlọ́run sọ ibi tí Pétérù wà, ó sọ ilé ẹni tí Pétérù wà, ó sì bá bẹ́ẹ̀. Aláìgbàgbọ́ sì nígbà yẹn, kò tí ì gba Kristi. Ìgbà wo ló tó gba Kristi? Ìgbà tí Pétérù dé, tí Pétérù bá sọ̀rọ̀ Ọlọ́run, nípa bẹ́ẹ̀ ló fi gba Kristi, ló sì gba ẹ̀mí mímọ́. Nítorí náà, wípé Ọlọ́run ń gbọ́ àdúrà èèyàn kò ń ṣe wípé èèyàn mọ Ọlọ́run, kò ń ṣe pàmì pé èèyàn mọ Ọlọ́run. Pé èèyàn rí iṣẹ́ ìyanu gbà, pé èèyàn rí ìwòsàn gbà, tàbí wípé èèyàn rí ìlọsíwájú gbà lọ́wọ́ Ọlọ́run kò ń ṣe àmì wípé ènìyàn mọ Ọlọ́run. Ara àwọn àmúyẹ tí oore ọ̀fẹ́ Ọlọ́run ní òní wípé ó wà fún gbogbo ènìyàn. Bíbélì sọ pé ó ní pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó ń mú ìgbàlà wá ó farahàn fún gbogbo ènìyàn. Ìwé Títù orí 2 ẹsẹ̀ 11 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà, Ọlọ́run ò sojú ṣáájú lórí oore ọ̀fẹ́ rẹ̀. Ṣùgbọ́n láti mọ̀ ọ́n, ìyẹn yàtọ̀. Ìgbésẹ̀ wà táwa ó gbé láti mọ̀. Oore ọ̀fẹ́ ò ní í ṣe pẹ̀lú wa nítorí pé òun ló ń fi oore ọ̀fẹ́ hàn fún èèyàn. Ṣùgbọ́n láti mọ Ọlọ́run, ènìyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ní báyìí, Jésù wá sọ wípé ẹni tí ó mọ Ọlọ́run, òun ni ẹni tó bá jẹ́ wípé òun fi hàn fún. Ìyẹn ni pé láti lè mọ Ọlọ́run, a gbọ́dọ̀ wà nípasẹ̀ Jésù. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ pé tá a bá ka májẹ̀mú láéláé, a lè rí Jésù ńbẹ̀ torí kò sí Jésù nínú májẹ̀mú láéláé. Ṣùgbọ́n tá a bá wá ka májẹ̀mú láéláé dáadáa, tá a kà á kà á kà á kà á.
Tá a ka májẹ̀mú tuntun, tá a mọ nǹkan kan nípa Kristi, ǹjẹ́ mọ̀ pé a lè mọ Ọlọ́run? Ká tiẹ̀ mọ gbogbo májẹ̀mú láéláé lórí wípé nǹkan tí Mósè ṣe sọ lélẹ̀ nínú ìwé Exodus, nínú ìwé Lẹ́fítíkù, nínú ìwé Númérì, Deuteronomy, tá a tó mọ gbogbo Sáàmù lórí, àmọ́ Ọlọ́run náà. Ṣe mọ̀ díẹ̀? Ẹ̀ka ìdí ẹ̀ wà nínú ẹsẹ̀ tá a kà yẹn. Ẹ jẹ́ á ka gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn. Ó ní wípé bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ bàbá bí kò sí ọmọ. Ọmọ nìkan ta lọ́mọ? Jésù. Àti ẹnikẹ́ni tí ọmọ ó fi hàn fún. Nítorí náà Jésù ni ó fọ Ọlọ́run hàn wá, ni ó fi ẹni tí Ọlọ́run jẹ́ hàn wá. Tí àwọn ènìyàn bá rí àwọn ìhùwàsí Ọlọ́run nínú májẹ̀mú láéláé, ọ̀pọ̀lọpọ̀ wọn ni máa ń béèrè ìbéèrè. Wọ́n á ní pé, ah, bó lọ́lọ́run ṣe lè ṣe léyìí? Bó lọ́lọ́run ṣe lè ṣe nǹkan báyìí? Ah, ó kọni lóminú o. Ṣé Ọlọ́run ló sọ pé kí wọ́n ṣe báyìí báyìí báyìí? Ṣùgbọ́n lóòótọ́ wọ́n sọ ń bẹ̀ wípé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ fún Mósè báyìí, Ọlọ́run sọ fún Joshua báyìí, Ọlọ́run sọ fún Èlíjà báyìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn náà kò sì fi ìṣẹ̀dá àti ìhùwàsí Ọlọ́run, ẹni tí Ọlọ́run jẹ́, kò lè jẹ́ ká mọ̀. Nítorí pé bọ́lọ́run ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ni wípé nípasẹ̀ Jésù la ó fi mọ̀ òun. Ìyẹn ni wípé tá a bá mọ Jésù, a lè mọ Ọlọ́run. Tá a bá wá nípasẹ̀ Jésù, a lè mọ Ọlọ́run. Ẹ mọ̀ tí Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni. Ó ní wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, àbí? Ó wá sọ pé kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìyẹn ni pé láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run débi pé a mọ̀ Ọlọ́run, a ní láti wá nípasẹ̀ Jésù. Kí ni ìdí ẹ̀? Ẹ jẹ́ á wò. Ẹ jẹ́ á lọ sí ìwé Hébérù. Ìwé Hébérù orí kìíní. Ìwé Hébérù orí kìíní. Bíbélì sọ nǹkan kan nípasẹ̀ Jésù. Ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ kẹta. Ó ní ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán òun tìkára rẹ̀, tí òun sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró lẹ́yìn tí ó ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀, ó jókòó lé ọwọ́ ọ̀tún ọlá ńlá lé òkè. Ẹ wo àwọn ọ̀rọ̀ tá a fi ṣàpèjúwe Jésù yẹn. Ó ní ó jẹ́ ìtànṣán ògo. Tó yẹ pé nǹkan jẹ́ ìtànṣán nínú èdè Gẹ̀ẹ́sì, the brightness of his glory, ìtànṣán ògo. Ìyẹn ni pé tó yẹ pé nǹkan tàn, ó jẹ́ kí á rí nǹkan kan kedere. Nítorí náà láti mọ Ọlọ́run, ìyẹn ni ògo Ọlọ́run, láti mọ ẹni tí Ọlọ́run jẹ́, Jésù ní ìtànṣán ògo. Ìyẹn ni pé Jésù ni ó tan ìmọ́lẹ̀, ni ó tan ìmọ́lẹ̀ lọ́kàn wa nípa ẹni tí Ọlọ́run jẹ́. Màá ṣàlàyé eléyìí torí pé màá tún ṣàlàyé ẹ̀, màá ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ wo ọ̀rọ̀ kejì tó fi ṣàpèjúwe rẹ̀. Ó ní ẹni tí í ṣe àwòrán òun tìkára rẹ̀. Ìyẹn ni pé kò síbikíbi tí à ń wá Ọlọ́run lọ tó yàtọ̀ sí ọ̀dọ̀ Jésù. Kí wá ní ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé tá a bá fẹ́ bíra wa léèrè wípé ǹjẹ́ Ọlọ́run ló ṣe nǹkan báyìí, tàbí ǹjẹ́ Ọlọ́run lè ṣe nǹkan báyìí, tàbí ǹjẹ́ ìfẹ́ Ọlọ́run ni láti ṣe nǹkan báyìí báyìí, ìbéèrè tá a fi dáhùn ìbéèrè yẹn ni pé a tún wá bíra wa léèrè wípé nínú gbogbo nǹkan tá a mọ̀ nípa Kristi Jésù, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni o, nínú bó ṣe gbé ìgbésí ayé rẹ̀ ni o, tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, sófin nǹkan yẹn hàn wá nípa Ọlọ́run. Àpẹẹrẹ ní ìsìn, ká sọ pé kò dáàyàn lójú pé Ọlọ́run máa ń wòsàn. Ká sọ pé a ti ka Bíbélì, a rí pé Ọlọ́run máa ń wòsàn. Fún àpẹẹrẹ ni o, ká kàn fi ṣàpẹẹrẹ pé kò dá wa lójú, à ń béèrè pé sọlọ́run máa ń wòsàn bí ò kì í wòsàn. Ìdáhùn bá a ṣe dáhùn ìyẹn ni pé a wá bíra wa léèrè pé tá a bá wọnú Jésù Kristi àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ǹjẹ́ ó ṣe ìwòsàn? A sọ pé a rí pé ó ṣe ìwòsàn o ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Bẹ́ẹ̀ ni ó ṣe ìwòsàn, àjẹpọ̀ Ọlọ́run máa ń wòsàn nìyẹn. Kí ni díẹ̀? Torí pa a rí nínú Kristi. Àpẹẹrẹ míì ni pé tá a bá wò pé ṣáláàánú lọ́lọ́run ṣá, tọ́lọ́run máa ń ṣàánú fún èèyàn ṣá, àbí Ọlọ́run kàn máa ń wo ẹ̀ṣẹ̀ mọ́ wa lára ni? Bóò láṣẹ dáhùn rẹ̀, á sọ wípé ǹjẹ́ a rí àánú yẹn kó farahàn nípa Kristi? Òótọ́ ni o, àánú farahàn nípa Kristi. Báwo la ṣe mọ̀? Bíbélì sọ fún wa, ó ní wípé nípasẹ̀ Mósè láti fi òfin fúnni. Ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ Ó ti pasẹ̀ Jésù wá, a jẹ́ pé aláàánú lọ́lọ́run nìyẹn. Nítorí náà, nípasẹ̀ Kristi la ó fi mọ Ọlọ́run. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Ká sọ pé ààrẹ èèyàn kan rí ní ìsìn, ká sọ pé èèyàn kan wà tó pé a fẹ́ mọ ẹni yẹn, ṣùgbọ́n àti ìlànfààní láti rẹ nìyẹn, tẹ́ máa bi wá léèrè pé báwo lẹni yẹn ṣe rí, a lè ṣàpèjúwe ẹ̀ rí pé èèyàn dúdú ni tàbí èèyàn funfun ni tàbí ó ga tàbí ó kúrú, a lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n wá fi ọmọ, téèyàn kan wá fi ọmọ yẹn kan hàn wá, ẹni tó mọ ẹni tí àrírí yẹn, tẹ́ni yẹn wá ṣàlàyé fún ẹ pé sórí ọmọ rẹ̀ tó ń wò yìí, tó o bá ti rí, o ti rí ẹni tó fẹ́ rí. Nítorí pé sórí imú rẹ̀ tó ń wò yẹn, bí imú ẹni yẹn náà ṣe rí nìyẹn. Sórí bọ́mọ ẹ ṣe ga tó yẹn, bẹ́ẹ̀ ni yẹn náà ṣe ga tó nìyẹn. Sórí bó ṣe bí àwọ̀ rẹ̀ ṣe rí yẹn, bó ṣe pupa yẹn, bọ́mọ ẹ ṣe pupa yìí, bó náà ṣe pupa nìyẹn. Bí ojú rẹ̀ ṣe rí yẹn, bí ojú ẹni yẹn náà ṣe rí nìyẹn. Nítorí náà, ká wá sọ pé ẹni tí ò sí ń bẹ̀ wá ń béèrè lọ́wọ́ wa pé báwo lẹni yẹn ṣe rí. Lóòótọ́ ẹni tí wọ́n ń ṣàpèjúwe ààrẹ nìyẹn rí, ṣùgbọ́n a lè ṣàpèjúwe ẹni tá a rí rí nípasẹ̀ ẹni tá a rí. Nítorí náà, tá a bá fẹ́ mọ Ọlọ́run, a nílò láti máa wo Jésù. Báwo lèèyàn ṣe máa ń wo Jésù? Ṣé èèyàn kàn díjú báyìí ni yóò sọ pé máa wo Jésù nú ọkàn rẹ? Rárá, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. A ní láti mọ Jésù nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa Ọlọ́run? Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀ṣẹ̀? Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ìdájọ́? Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa òdodo? Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ìdáláre? Kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ìwòsàn? Nípa àwọn nǹkan yẹn la fi mọ ìhà tí Ọlọ́run kọ sí àwọn nǹkan yẹn. Nǹkan tó ń jẹ́ pé èèyàn mọ Ọlọ́run nípasẹ̀ Jésù nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.